A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba àpapọ̀ ti sọ lánàá wípé àwọn yóò dá sí rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ ní ilé ìgbìmọ̀ lẹ́yìn tí wọ́n júwe ilé fún Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan fún oṣù 6. Mínísítà fún ọ̀rọ̀ Obìnrin Ìyáàfin Imaan Sulaiman Ibrahim sọ fún àwọn akọ̀ròyìn níbi ètò ìjíròrò pẹ̀lú akọ̀ròyìn tí ó wáyé ní Ilé Agbára ìlú Àbújá. Èsì mínísítà yìí ń wáyé lẹ́yìn bíi wákàtí 24 tí ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá ti ní kí Natasha lọ rọ́ọ̀kùn nílé fún oṣù 6. Ọjọ́ 28 oṣù kejì ni Natasha kọ́kọ́ ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀dùn ọkàn sí ọ̀dọ̀ àwọn aṣòfin ṣùgbọ́n tí wọ́n da ẹ̀sùn yìí nù pẹ̀lú àwáwí wípé ó fẹ́ kó ìtìjú bá ilé aṣòfin. Nígbà tí ó ń fèsì sí ìgbésẹ̀ yìí, mínísítà ní ìṣẹ̀lẹ̀ tí kò bójúmu yìí ò yẹ kí ó wáyé nítorí ní ilé ìgbìmọ̀ tí ó kẹ́yìn obìnrin mẹ́sàn-án ni ó jẹ́ aṣòfin, àwọn kò sì fẹ́ àdínkù obìnrin mọ́, fún ìdí èyí làwọn fi gbé ìgbésẹ̀ ìlàjà láti mú àlàáfíà jọba. Àwọn á ní ìjíròrò pẹ̀lú gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n fi ojú àánú wo ìdájọ́. Sulaiman Ibrahim ní òun wà ní ilé ìgbìmọ̀ lánàá níbi tí wọ́n ti lọ sàmì ayẹyẹ Àyájọ́ Ọjọ́ Àwọn Obìnrin Lágbàáyé. Ọ̀rọ̀ tí ààrẹ ilé ìgbìmọ̀ sì sọ kẹ́yìn ni wípé ààyè wà fún ìpẹ̀tù sí àlàáfíà, "We are open to broker peace." Mínísítà ní àwọn á jẹ́ alárinà láàárín ẹ̀ka méjèèjì kí àlàáfíà lè jọba, kí àwọn sì tẹ̀síwájú láti máa ṣe ìtanijí lórí bí àjọṣepọ̀ ó ṣe wà fún ìdàgbàsókè papọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin àti obìnrin. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ kan kọ ìgbésẹ̀ sẹ̀ríà tí wọ́n dá fún Natasha bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ ní ìgbìyànjú àti pa obìnrin lẹ́nu mọ́ pẹ̀lú ìtàbùkù sí ìjọba tiwantiwa. Lára àwọn ẹgbẹ́ yìí la ti rí Coalition for Women in Governance àti Women in Management, Business and Public Service. Àwọn wọ̀nyí lérí láti ṣe ìfẹ̀hónúhàn tó ní agbára bí wọ́n bá kọ̀ àti fagilé sẹ̀ríà tí wọ́n dá fún Natasha. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná ni ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ yìí Zainab Mohammed ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àwọn aṣòfin bí wọ́n ti ní èyí jẹ́ ìṣelòdì sí ìlànà òfin. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé sẹ̀ríà yìí ṣe lòdì sí àṣẹ ilé-ẹjọ́ nítorí ilé-ẹjọ́ ti pa á láṣẹ kí wọ́n má gbé ìgbìmọ̀ dìde tako ẹ̀sùn tí Natasha pè. Fún ìdí èyí, ìgbésẹ̀ àwọn aṣòfin jẹ́ ìrúfin àti ìkọlù sí òfin ìjọba tiwantiwa. Mohammed ní ìgbésẹ̀ àwọn aṣòfin kì í ṣe ìkọlù sí ìdájọ́ òdodo nìkan ṣùgbọ́n ìtẹ̀tọ́ ọmọnìyàn lójú mọ́lẹ̀ tí ó fi àpẹẹrẹ ránṣẹ́ sí gbogbo ẹní bá gbìyànjú àti tako agbára. Wọ́n ní ìdánwò fún ìjọba gidi kì í ṣe nípa ọ̀rọ̀ ẹnu nìkan ṣùgbọ́n gbígbé ìgbésẹ̀, àwọn kò sì ní lajú sílẹ̀ kí wọ́n sọ ìjọba ará ìlú dìdàkudà bí ó bá gba kí àwọn kán sígboro, kókó ibẹ̀ ni kí ìdájọ́ òdodo ti wáyé. Ààrẹ àti olùdásílẹ̀ Pan-African Young Women Development Initiative, Dókítà Jopia Gopal bu ẹnu àtẹ́ lu àwọn aṣòfin obìnrin mẹ́ta tí wọ́n kọ̀ àti ṣe àtìlẹ́yìn fún Natasha. Gopal ní kì í ṣe nípa Natasha nìkan ṣùgbọ́n fún gbogbo obìnrin orílẹ̀-èdè. Ipa tí ìgbésẹ̀ àwọn aṣòfin ń gbé ni láti rẹ obìnrin sẹ́yìn, sọ wọ́n di aláìlèsọ̀rọ̀ bí wọ́n bá rí ohun tí kò tẹ́ wọn lọ́rùn. Ó ní àánú òun ṣe àwọn obìnrin mẹ́ta tí wọ́n wà ní ilé aṣòfin, bí ó bá wù wọ́n kí wọ́n dákẹ́, ohun tí wọ́n bá gbìn ni wọ́n máa ká, kí àwọn aṣòfin ọkùnrin náà sì mọ̀ wípé àwọn bí ọmọ obìnrin, bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti kọ̀wé ẹ̀dùn ọkàn pẹtíṣọ̀nù ránṣẹ́ sí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC kí wọ́n ṣe ìwádìí mínísítà tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, Minister of Blue Economy Gbóyèga Oyètọ́lá, lórí ẹ̀sùn bí wọ́n ṣe ṣe $20 mílíọ̀nù owó àyáàsan láti World Bank fún ètò ìlera. Bákan náà ni ìjọba yìí fi ẹ̀sùn kan Oyètọ́lá wípé wọ́n ṣe owó tí ó yẹ kí wọ́n fi ṣe àlékún ètò ìlera fún ará ìlú báṣubàṣu. Gẹ́gẹ́ bí ẹ̀dà ìwé ẹ̀dùn ọkàn tí wọ́n kọ ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 2025 ṣe ṣàlàyé, Oyètọ́lá nígbà ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe alága ìgbìmọ̀ ìdásí lórí ètò ilé.
Ilé Special Health Intervention Committee tí wọ́n ní ojúṣe láti pín owó yìí sí àwọn ibi tí ó bá yẹ. Ìgbìmọ̀ tí àwọn ọmọ ẹgbẹ́ẹ rẹ̀ jẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba àná bíi Rẹ̀mí Ọmọwáyé, Dókítà Rafiu Ìsàmátù àti Bọ́lá Oyèbámijí ni wọ́n pinnu láti fi gbogbo $20 mílíọ̀nù yìí ṣe àtúnṣe gbogbo ilé-ìwòsàn kéréje (Primary Health Centre) 320 tí ó wà káàkiri ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ẹ̀dùn ọkàn tí agbẹjọ́rò ìjọba Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì kọ, ó ní àtúnṣe ilé-ìwòsàn wọ̀nyí nílò àti ṣe àlékún rẹ̀ sí ti òde òní ṣùgbọ́n wọn kò pe oríṣiríṣi ilé-iṣẹ́ agbaṣẹ́ṣe láti ṣe àgbéyẹ̀wòo rẹ̀ kí wọ́n tó gbé iṣẹ́ ọ̀hún fún ẹnìkan tí wọ́n jọ wà nínú ìṣèjọba. Wọ́n ní nígbà tí wọ́n máa fi gbé iṣẹ́ kalẹ̀, níṣe ni wọ́n ṣe ìdásílẹ̀ ilé oúnjẹ, ilé onídìrí, ilé ìtajà àti iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ alátagbà (web designer) mọ́ àtúnṣe ilé-ìwòsàn. Lẹ́yìn-ọ̀-rẹyìn ni wọ́n ṣe $20 mílíọ̀nù báṣubàṣu láì rí kókó ohun wọ́n kówó lé lórí. Bákan náà ni wọ́n ní lóòrèkóòrè ni wọ́n ń gba owó jáde kúrò lápò ìjọba, láàárín mílíọ̀nù 10 náírà sí 30 mílíọ̀nù náírà ni wọ́n ń gbà jáde lójúmọ́ láì sí àkọọ́lẹ̀ ohun tí wọ́n fi ṣe. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn olùgbé Kùnsìn Bàbá ní ìjọba ìbílẹ̀ Àríwá ìpínlẹ̀ Kebbi ti fò fáyọ̀ lórí ìṣekúpa ògbólógbòó olórí ẹgbẹ́ adàlúrú Lakurawa tí wọ́n ń pè ní Maijemu níbi ìkọlù alápapọ̀ pẹ̀lú àjọṣepọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti fìjìláńtẹ́ tí ó wáyé ní Ọjọ́bọ̀ ni wọ́n ti ṣekú pa Maijemu. Adarí ẹ̀ṣọ́ aláàbò ní ọ́fíìsì Birnin Kebbi Abdulrahman Zaga ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn lọ́wọ́. Níbẹ̀ ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé níbi ìfijúrinjú pẹ̀lú ìbọn ni wọ́n ti yìnbọn pa Maijemu ní Kùnsìn. Zaga fi kún un wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí gómìnà ìpínlẹ̀ Kebbi, Dókítà Nasir Idris ṣe àbẹ̀wò sí ìlú Bagiza àti Rausa Kade láti bá àwọn olùgbé kẹ́dùn lẹ́yìn tí àfúrásì ẹgbẹ́ darandaran Lakurawa ṣekú pa ènìyàn mẹ́fà. Ó gbóríyìn fún ìgbìyànjú gómìnà sí ètò ààbò àti pípèsè ohun èlò fún àwọn ẹ̀ṣọ́ aláàbò. Bákan náà ni ó rọ àwọn olùgbé kí wọ́n wà lójú lalákàn fi ń ṣọ́rí, ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró kí wọ́n sì ṣe àfisùn bí wọ́n bá kófìrí ìrìnsí tí ó mú ìfura dání. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, Nafiu Abubakar ní àṣeyọrí yìí jẹ jáde látara ìfọwọ́sowọ́pọ̀ láàárín ọlọ́pàá àti ẹ̀ṣọ́. Ó ní ìbọn méjì àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ni wọ́n rí gbà lọ́wọ́ adàlúrú yìí. Bákan náà ni akọ̀wé àgbà fún gómìnà, Ahmed Idris náà sọ wípé èyí jẹ́ ìgbìyànjú gómìnà láti mú àlékún bá ètò ààbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ àgbà fún Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá, Adájọ́ John Tsoho ti gbé ẹjọ́ adarí ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu fún adájọ́ mìíràn láti gbọ́ ẹ̀sùn. Adarí ikọ̀ agbẹjọ́rò fún Kanu, Aloy Ejimakor ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní ọjọ́ Àbámẹ́ta. Ejimakor ní Kanu ti ṣetán àti kojú ẹ̀sùn rẹ̀ nítorí ó dá a lójú wípé òun kò lẹ́sẹ̀ lọ́rùn. Ejimakor ṣàlàyé wípé àwọn gba lẹ́tà méjì, ọ̀kan láti ọ̀dọ̀ Adájọ́ Àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà tí ó fi fèsì sí lẹ́tà tí àwọn kọ sí i láti fi béèrè kí ó dá sí ọ̀rọ̀ Kanu gẹ́gẹ́ bí olórí ẹ̀ka ìdájọ́ láti lè gbé ẹjọ́ọ rẹ̀ fún ẹlòmíràn. Lẹ́tà kejì wá láti ọ̀dọ̀ Adájọ́ Àgbà Ilé-ẹjọ́ Gíga láti fi tó wọn létí wípé wọ́n ti gbé ẹ̀sùn Kanu fún adájọ́ mìíràn ní ilé-ẹjọ́ gíga. Èyí ló mú Kanu kàn sí ikọ̀ agbẹjọ́ròo rẹ̀ kí wọ́n ṣe àfihàn rẹ̀ fáráyé rí ìmoore rẹ̀ sí Adájọ́ Àgbà Nàìjíríà fún òye rẹ̀ tó péye láti fèsì sí ìbéèrè wọn. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ ará ìlú fún àtìlẹ́yìn wọn lórí òtítọ́ tí àwọn ń jà fún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Gómìnà ìpínlẹ̀ Anambra, Akàwé-gboyè Chukwuma Soludo ti fi ọwọ́ọ ṣìkún òfin mú pásítọ̀ kan látàrí wípé ó ń wàásù níta gbangba. Gómìnà ní ìgbésẹ̀ yìí dá ariwo sílẹ̀. Bákan náà ni ó fòfin de ìkéde tàbí ìjíhìnrere láàárín ìpínlẹ̀ pẹ̀lú àwáwí wípé gbogbo ẹ̀sìn tí oníkálukú bá ń ṣe ni ó yẹ kí wọ́n bu ọ̀wọ̀ fún. Soludo ṣe àfihàn yìí pẹ̀lú àkàálẹ̀ fídíò tí ó ti gba orí ẹ̀rọ ayélujára níbi tí ó ti kojú ajíhìnrere kan láàárín ọjà. Gómìnà kí ajíhìnrere yìí nílọ̀ kí ó dẹ̀yìn bí ó ti ní èyí tàpá sí òfin ìlú. Ó ní ènìyàn ò gbọdọ̀ torí ó fẹ́ ṣe ohun tí òfin fi ààyè gbà kí ó tún fi dí ẹlòmíràn lọ́wọ́. Ó ní kí ẹní bá fẹ́ wàásù gba ilé ìjọsìn lọ, kí ẹnikẹ́ni má wá sínú ọjà wá máa dí ẹlòmíràn lọ́wọ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé àǹfààní wà láti ṣe ẹ̀sìn tí ó bá wù wá, síbẹ̀ a gbọdọ̀ dáàbò bo ẹ̀tọ́ ọmọlàkejì. Gómìnà wá ṣe ìkìlọ̀ wípé ẹní bá tún ṣe lòdì sí èyí yóò san ₦500,000 owó ìtanràn. Gómìnà fi kún un wípé kì í ṣe ayédèrú babaláwo nìkan ni ìjọba ń gbógun tì, títí kan ayédèrú àlfàá àti pásítọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Abia ti ṣe ìkìlọ̀ fún àwọn abánikọ́lé developer wípé wọn kò ní bu ọwọ́ lu kíkọ́ ilé alájà mẹ́ta tí kò ní ẹ̀rọ agbénigòkè elevator. Wọ́n ní gbogbo ilé tí ó bá máa jẹ́ alájà mẹ́ta gbọdọ̀ ní ẹ̀rọ agbénigòkè. Ìjọba ṣàlàyé wípé àwọn gbé ìgbésẹ̀ yìí láti fi ní àrídájú wípé gbogbo ilé tí wọ́n bá kọ́ ní ìpínlẹ̀ ló bọ́ lọ́wọ́ ewu fún àwọn onílé àti ayálégbé. Níbi ìdánilẹ́kọ̀ọ́ fún àjọ oníṣẹ́ kọ́lékọ́lé Greater Aba Development Authority (GADA) ní alámòójútó àjọ Architect Uche Ukeje ti ṣe àfihàn ìgbésẹ̀ ìjọba lórí ilé kíkọ́ láti fi dènà ìjàm̀bá ilé wíwó, dáàbò bo ẹ̀mí àti dúkìá kí ó sì tún mú agbègbè wà ní àlàáfíà. Wọ́n wá ṣe ìkìlọ̀ wípé kí àwọn òṣìṣẹ́ àjọ wọn máa ṣe àbójútó ilé kíkọ́ lóòrèkóòrè àti ní ìpele-ìpele bí wọ́n ṣe ń kọ́ ọ láti lè ṣe ìdàgbàsókè òfin ilé kíkọ́. Bákan náà ni wọ́n ní àwọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìlera agbègbè (environmental health officials) láti fi ọwọ́ọ ṣìkún òfin mú gbogbo àwọn tí wọ́n ń ba agbègbè jẹ́. Àwọn sì ti ṣe ìtanijí tó péye fún àwọn olùgbé lórí ìdí láti dáàbò bo agbègbè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.